Wa tó lé, ojú wa tó kó.
Hey, breaking news lélẹ́yìí o, breaking news nípínlẹ̀ Ọ̀ṣun, ó ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ láàrin Adeleke àtOyètọ́lá? Ìgbìmọ̀ tribunal, wọ́n ti yọ Adeleke o, wọ́n ti yọ o, wọ́n lòun kọ́ ló wọlé o gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ gbọ́n tí ìgbìmọ̀ tribunal sọ ni, wọ́n ní Oyètọ́lá òun gangan ni o, wọ́n lòun ní gómìnà. Gbogbo àwọn adájọ́ tó gbé ìdájọ́ kalẹ̀ látàrí ti ìdìbò tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ìgbìmọ̀ tribunal ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti dájọ́ o. Wọ́n ní Oyètọ́lá gangan ni authentic governor o. Wọ́n ní Adeleke kì í ṣe authentic governor. Wọ́n ní pé kí wọ́n gba certificate, ìyẹn return certificate, kí wọ́n gbà á lọ́wọ́ Adeleke, kí wọ́n yá tètè lẹ́yẹ òsọ́kà, kí wọ́n fún Oyètọ́lá ní míì nípínlẹ̀ Ọ̀ṣun. Ní bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òní, mo ní kí n sáré já sí yín létí. Kí làwọn olólùfẹ́ Oyètọ́lá, kí làwọn sọ? Kí làwọn lọ́ọ̀yà sọ? Kí làwọn ẹgbẹ́ òṣèlú PDP, kí ni gbogbo wọn sọ? Ẹ wò ó, òun rèé, mo ti gbé dé. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ bá ń pín, ẹ bá ń share ẹ̀. Latest update, wọ́n ti yọ Adeleke o. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti yọ bí ẹni yọ jìgá. Wọ́n ní Oyètọ́lá pò ní gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Bó ló ṣe rí? Ṣé kìí ṣe pé ọwọ́ ti ń dàrú, wọ́n ti ń dọwọ́ rú, bọ́ ti dọwọ́ rú? Nítorí mi ò fẹ́ lè sọ pé wọ́n ti ń dàrú. Ṣé ọwọ́ ò ti dàrú pátápátá? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Báwo ló ṣe rí? Ojú wo lẹ́yìn fi wò ó? Ẹ comment sábẹ́ fídíò yìí lórí ìdájọ́ tí tribunal gbé kalẹ̀ lọ́sùn. Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ comment, kẹ́ ẹ dẹ̀ share pẹ̀lú àwọn èèyàn wa ẹ lórí ìkànnì wa. Mo ní kí n sáré fi tó yín létí ni.
Ìjọba. Ìrẹ́pọ̀dùn lèmi ti wá. Ìrẹ́pọ̀dùn, Ìrẹ́pọ̀dùn, àlàyé Ìrẹ́pọ̀dùn, Ìrẹ́pọ̀dùn. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Samuel láti Ward 4, Òṣogbo Local Government.
Báwo lẹ ṣe rí ìdájọ́ ilé ẹjọ́?
Kò yé mi rárá, ìtí ó dá lórí kò yé mi, torí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ Nàìjíríà mọ̀ pé Démọ́lá Adélékè la dìbò fún. Kí adájọ́ lè máa sọ pé Démọ́lá tó jẹ́ gómìnà ó ń bùgá, kí ló kàn án? Gómìnà tí àwọn èèyàn dìbò fún, ṣé ká má máa fi ìbò ṣèjọba mọ́ ni? Ṣé ká máa sọ pé ilé ẹjọ́ ni ó máa fi àwọn èèyàn ṣèjọba ní Nàìjíríà ni? Ìbò la mọ̀ táwọn èèyàn fi ń ṣèjọba. Democracy la wà, tá bá dìbò káwọn èèyàn kà á.
Adájọ́ ti dájọ́, wọ́n sọ wípé ẹgbẹ́ yín sì lè tẹ̀síwájú nínú nílé ẹjọ́.
Kí ni reason tó ní láti ẹ̀ ti dájọ́ fún APC pé gbọ́dọ̀ wọlé? Torí pé ìbò tá a dì, gbogbo èèyàn ló mọ̀ ní Ọ̀ṣun yìí àti Nàìjíríà. Wọ́n ní ó ti ṣe electoral law, wọ́n ti yí electoral law, wọ́n ti ṣe electoral law, wọ́n ní ká máa lo BVAS, ṣó ti ṣiṣẹ́? Wọ́n ní wọ́n ti ṣe ètò ìbò fún ní Nàìjíríà, wọ́n ti.
Kí ni ẹ̀bẹ̀ yín sí ilé ẹjọ́ gíga?
Ẹ̀bẹ̀ báwo? Kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́, à ń bẹ̀ wọ́n. Ẹni tí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun dìbò fún ní Dẹ́mọ́lá Adélékè. Wọn ò fọwọ́ kan ìbò yẹn o. Kí wọ́n fi Ọlọ́run àti Ọlọ́run bẹ̀ wọ́n. Wọ́n bá fẹ́ wàhálà lọ́sùn, kí wọ́n gbé ìjọba rẹ̀ lọ fún o. Òun náà dìbò fún o.
Adéjàre láti wọ́ọ̀dù 9.
Báwo lẹ ṣe rí ìdájọ́ òní sí?
Wọn ò dandan o, torí pé àdìbò ni, àdìbò ni, àtọkùnrin àtọbìnrin àdìbò ni. Ìbò lọ́ọ̀dì kò dá sẹ́rù, kò sẹ́rù nínú bòbọ́ọ̀dì, kò sí ìbò.
Gómìnà wọn dìjà kí ló kọ́ níbẹ̀? Tó bá fẹ́ sọ̀rọ̀, ká máa sọ pé gómìnà ń bùgá, pé gómìnà ń bùgá, gómìnà tó dìbò fún tó wọlé, wọ́n máa sọ pé gómìnà ń bùgá. Níbo lẹ ti gbọ́rù rẹ̀ rí? Ẹni tó dìbò fún tó wọlé wá ló ń bùgá. Ó APC.
Ó ti gbowó ni, journalist yẹn ti gbowó.
Gẹ́gẹ́ bí a ti ṣe mú wá fún yín lórí ìkànnì yìí ní àti àárọ̀, ilé ẹjọ́ gíga kò tẹ́mi lọ́rùn tí ó ń gbọ́ ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun la wà, nílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye kò tẹ́mi lọ́rùn nínú ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìdìbò tí ó kọjá. Òní ni wọ́n ṣe ìdájọ́ tí adájọ́ sì dá wípé kí gómìnà Oyètọ́lá kí ó padà sí orí àlééfà tí àwọn.
Tí a sì ti bá àwọn agbẹjọ́rò lọ́tún àti lósì sọ̀rọ̀, tí wọ́n sì ní pé àwọn ó tẹ̀ síwájú ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìlú nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn, pé àwọn ó tẹ̀síwájú lórí ẹjọ́ náà. Gbogbo bí ó bá ṣe ń lọ ni a máa mú wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
The BVAS report that the other side tender should supersede the one that we got and we tender. That's the summary of it.
Thank you, sir.
Anything else?
Sir. Hello, sir. Sir. Sir, Yorùbá, sir. Yorùbá, sir. Yorùbá, sir.
Yes.
Ẹ
Channels Live. Ẹ jẹ́ ká ṣe Channels Live sí Yorùbá náà. Ẹ jẹ́ ká What, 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 what?
Yorùbá, sir.
Lórí kìíní. My brother, I need you.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá fún yín láti àárọ̀ lórí ìkànnì yìí, ìlú Òṣogbo ni a wà níbi tí wọ́n ti ṣe ìdájọ́ awuyewuye tí ó wáyé nínú ètò ìdìbò tí wọ́n ṣe kọjá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ti dá.
That was freely conducted on the 16th of July 2022. The reality on ground is that we are dissatisfied, and the necessary legal steps for the purpose of challenging that judgment, we will embark upon it.
Okay, what's your reaction on the minority judgment?
The minority judgment is, it may not really be the judgment of the court, but we are in total agreement with the position of the minority judgment as delivered. But you will recall that it's only two people that deliver judgment in respect of this matter.
Thank you. Thank you, sir.
Ẹ sà, ní Yorùbá, BBC Yorùbá.
Wọ́n Nathaniel Ọ̀kẹ́ lorúkọ mi.
Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́?
Ó wà ohun tó ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́, òun náà ni gbogbo nǹkan tí wọn náà ti gbọ́ yẹn, ó ní mo sì ti sọ yẹn. Mi ò fẹ́ sọ ní Yorùbá ju bí mo ti sọ yẹn lọ. God bless you.
Yes, sir. Sorry, sir. Just a minute. Ayo, má bọ̀.
Dismissed the BVR report issued by INEC, the first respondent.
That was not correct.
Okay.
The tribunal has the majority, well, one of the judges of the tribunal, the chairman, delivered what appears to be a majority judgment. The second member of the panel delivered a dissenting judgment. The third member thanked everybody, but did not read any judgment. These are issues we will have to get back to the commission.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ní ṣókí ní Yorùbá, ní ṣókí.
Ṣókí ní Yorùbá, Dr. Abiodun Ismail Sakalayodun SAN. Mo dúró fún, mo wà lára ìkan nínú àwọn tó ń ṣe tó dúró fún Oyètọ́lá àti APC. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àṣeyọrí tí Ọlọ́run fún wa lénìí. A rọ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, a fẹ́ ìjà, a fẹ́ ìjọ̀gbọ̀n. Bó ṣe lọ, bó ṣe lọ, bọ́lọ́run ṣe fẹ́ bí ẹ̀ńtọ́lọ́run dẹ̀ yàn nìyẹn. Kí ẹnikẹ́ni má torí ọ̀rọ̀ òṣèlú wá sọ wípé a fẹ́ jà àbá fẹ́ dà lóru. Tí àwọn apá kejì ẹ n tó bá wù wọ́n ni wọ́n máa ṣe, bóyá wọ́n sì ń lọ sókè jù bẹ́ẹ̀ lọ, gbogbo wa àbára wa ń bẹ̀, àdẹ̀bọ́ lọ́hùn bẹ̀. Ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúrótì yín, àdúpẹ́ fún àdúrótì yín, ẹ ṣeun.
This was ní Yorùbá.
Orúkọ mi ni Dr. Abiodun Ismail Sakalayonu SAN. Mo jẹ́ ìkan nínú àwọn agbẹjọ́rò fún APC àti Gọ́vnà Isiaq Oyetola. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní èní fún àṣeyọrí tí Ọlọ́run fún wa. A dúpẹ́ wípé a pàdánù ẹnìkankan títí di ọjọ́ òní. Mo rọ gbogbo ẹ mo dẹ̀ rọ gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́tùn lósì wípé ọ̀rọ̀ òṣèlú kò ń ṣe nǹkan tí a gbọ́dọ̀ máa ṣe ní bó bá ọpá bó bá òbò lẹ́sẹ̀. Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba. Ilé ẹjọ́ ó ti dá tèní.
Àwọn apá kejì tó bá tún fẹ́ lọ sí òkè lẹ́yìn kò tẹ́mi lọ́rùn, kò fa ìjà rárá, kò dẹ̀ fa pé kí ìlú kó dàrú. Àlàáfíà ó ní nǹkan àkọ́kọ́ tí gbogbo wa gbọ́dọ̀ máa lé. Abára wa ń bẹ̀, Ọlọ́run dẹ̀ wà ń bẹ̀ tó ń dúró tì wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀ ṣe dúró tì wá nínú àṣeyọrí. Ẹ rí wípé ńgbà tí èsì ìbò jáde tí wọ́n ní pé àwa kọ́ la wọlé, àdàlúrú o, nítorí ẹ ká ṣe la ṣe àwa sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ dẹ̀ ti dá wa láre léèní. Ẹ ṣé púpọ̀.
Gẹ́gẹ́ bí a ti ṣe mú wá fún yín lórí ìkànnì yìí ní àti àárọ̀, ìlú Òṣogbo, ní ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun ní a wà, níbi tí ìdájọ́ lórí awuyewuye tí ó wáyé lórí ètò ìdìbò tó kọjá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti ṣe ìdájọ́ náà ní òní, tí ilé ẹjọ́ sì ti sọ wípé gómìnà tẹ́lẹ̀ Gbóyèga Oyètọ́lá ní ilé ẹjọ́ sọ ni wọ́n dá ní ààrẹ lórí ẹjọ́ tí wọ́n gbé wá sí ilé ẹjọ́ gíga tó ń gbọ́ ẹ̀sùn awuyewuye tó bá wáyé nínú ètò ìdìbò. Ilé ẹjọ́ náà láti wà látàárọ̀ tí a ti mú ohun gbogbo wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín láti orí ìkànnì yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí tá a ti bá àwọn agbẹjọ́rò sọ̀rọ̀ tí wọ́n sì ti sọ ohun gbogbo tí ó ṣẹlẹ̀ nínú ilé ẹjọ́, tí wọ́n ti ṣàlàyé, tí wọ́n sì ní pé ẹjọ́ sì ń tẹ̀síwájú, tí àwọn ẹni tí wọ́n dá ní ẹjọ́ nílé ẹjọ́ lónìí tí ò bá tẹ́ wọn lọ́rùn pé wọ́n á tún tẹ̀síwájú sí ilé ẹjọ́ gíga kòtẹ́milọ́rùn láti tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ náà. Àwọn ọmọ ẹgbẹ́ láti rí láti àárọ̀ àtúnrìn síta iwájú ta kóòtù níbi tí gbogbo wọn tí wọ́n ti ń ṣe àjọyọ̀, tí wọ́n ti ń dunnú. Àwọn ẹni tí ilé ẹjọ́ dá láre, tí àwọn ẹni tí ilé ẹjọ́ náà sì dá ní ẹjọ́ ìdàkejì náà, tí gbogbo wọn tí wọ́n wà ní so. Gbogbo bí ó bá ṣe ń lọ la máa mú wá fún yín lórí ìkànnì yìí. Gbogbo bí ó sì ṣe lọ ní ilé ẹjọ́ ní àti.